Kì í ṣe ìròyìn mọ́ rárá pé ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tó darí orílẹ̀‐èdè gẹ́gẹ́ bí ọ̀gágun, ìyẹn tó darí orílẹ̀‐èdè yìí bí ológun láàrin ọjọ́ tó gbẹ̀yìn ọdún 1983 sí oṣù kẹjọ ọdún 1985, tó tún ṣe ààrẹ alágbádá láàrin ọdún 2015 sọdún 2023, ẹ̀yìn olóògbé Muhammadu Buhari, kì í ṣe ìròyìn mọ́ rárá wípé bàbá náà ó ti jáde láyè lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù keje ọdún 2025, the 13th of July 2025. Bẹ́ẹ̀ náà gbé òkú ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ pé ọjọ́ náà kan náà ìní wọ́n sìnkú ẹ̀ sí ilé ẹ̀ tó wà ní ìlú Daura ní ìpínlẹ̀ Katsina, níbi tí àwọn èèyàn ńláńlá káàkiri àgbáyé àti káàkiri Nàìjíríà, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣíwájú fún, tí wọ́n ti tẹ́wọ́ gba òkú ẹ̀ tó sì lọ sìnkú ẹ̀ ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Bó tilẹ̀ jẹ́ pé títí dàsìkò yìí, ọ̀rọ̀ Muhammadu Buhari làwọn èèyàn sì ń sọ, nítorí pé ikú ẹ̀ ó bá àwọn èèyàn lójijì, kì í ṣẹni tí wọ́n retí ikú sí tẹ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé síwájú ikú ẹ̀, àwọn èèyàn ìròyìn ti jáde tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà sì gbé jáde pé ààrẹ ò yá gidigidi, ṣùgbọ́n ìròyìn tó tún padà jáde nípa rẹ̀ ti ń yá kó tó wá di pé ìròyìn ikú òjijì ẹ̀ ó jálu gbogbo ọmọ Nàìjíríà lójijì lọ́jọ́ ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà yìí, tá a wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n lẹ́yìn ikú Buhari, kí ni ìjọba àpapọ̀ yóò ṣe fáwọn mọ̀lẹ́bí ẹ̀? Ẹ̀yìn pé kí ni ìjọba àpapọ̀ yóò máa ṣe lábẹ́ òfin fáwọn ẹbí ẹ̀? Ẹ rántí pé nínú òfin Nàìjíríà, èyí tán pè ní Remuneration Act, èyí ni àwọn àjọ tó ń rí sí sísanwó fáwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn ààrẹ tó bá ti kọjá, nínú apá kejì òfin wọn, section 2, èyí tó sọ̀rọ̀ nípa bí wọn yóò ṣe máa tọ́jú àwọn ìyàwó àti ẹbí tí ààrẹ tàbí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ bá fi sílẹ̀, ìyún ex-head of state and ex-president tó bá fi sílẹ̀. Nínú òfin wọn ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láti rí nǹkan tí ìjọba àpapọ̀ yóò máa ṣe fún ìyàwó Buhari àtàwọn ọmọ tó fi sílẹ̀. Nínú tí Yorùbá Tòótọ́ rí, a gbọ́ pé owó oṣù 350,000 náírà, ₦350,000, ẹni wọn yóò máa san fún ìyàwó Buhari ní oṣooṣù, èyí tó jẹ́ 4,200,000 náírà, ₦4.2 million lọ́dọọdún. Yàtọ̀ sí eléyìí, a gbọ́ pé wọn yóò tún máa san owó ẹ̀kọ́, ìyún owó iléèwé tó ń pè ní Education and Family Support Allowance fún Aisha Buhari, ìyún pé àbámọ̀ ó lè ní ọmọ tó fẹ́ tọ́ ní iléèwé. Owó eléyìí la sì gbọ́ yìí pé mílíọ̀nù 1 náírà lọ́dọọdún ni wọn yóò máa fún un lọ títí ayé. Yàtọ̀ sí eléyìí, a gbọ́ pé owó náà wọ́n lè máa fún un tó bá wu ìyàwó olóògbé láti máa gbà á ní ẹ̀ẹ̀mẹrin lọ́dún, èèyàn yóò máa gbà ní 200,000 náírà, 250,000. Yàtọ̀ sí eléyìí, a gbọ́ pé nínú òfin náà, wọ́n tún gbọ́dọ̀ ṣe ètò fún ìyàwó Buhari àtàwọn ẹbí ẹ̀ wípé ìgbàkigbà tí wọ́n bá nípèníjà ìlera tó bá ti fẹ́ tọ́jú ara wọn, yálà lórílẹ̀‐èdè tàbí òkè òkun, ìjọba àpapọ̀ ìní yóò gbé ìnáwó ìtọ́jú náà. Yàtọ̀ sílẹ̀, láàrin ọdún kan lọ́dún, ìjọba àpapọ̀ yóò máa gbé ìrìn àjò sinmi, 30-day vacation, bóyá lórílẹ̀‐èdè tàbí níbikíbi káàkiri àgbáyé fún 30 ọdún, fún 30 ọjọ́. Ìjọba àpapọ̀ ni yóò gbé bùkátà fàájì tí ìyàwó olóògbé tó bá fi sílẹ̀ náà tí ó máa ṣe. Yàtọ̀ sí eléyìí, a gbọ́ pé àǹfààní tó wà, ìjọba àpapọ̀ yóò tún kọ́ ilé oníyàrá márùn-ún, five bedroom flat, fún ìyàwó olóògbé síbikíbi tó bá wù ú nínú orílẹ̀-èdè Nàìjíríà. Yàtọ̀ sí eléyìí, ìjọba àpapọ̀ yóò tún máa san owó èyí tí yóò máa jẹ́ fún bí owó tẹlifóònù àti ìpè ìtàn pè ní telecommunication support fún ìyàwó olóògbé. Gbogbo eléyìí ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí nínú òfin ìjọba àpapọ̀ láti máa ṣe ìtọ́jú ìyàwó Buhari tàbí ìyàwó àwọn ààrẹ tàbí olórí orílẹ̀-èdè tó bá ti kú, èèyàn bí ìyàwó náà kò bá lọ fẹ́ ẹlòmíì.